Tòní, ìwé ìròyìn tó wà lọ́wọ́ mi, ìwé ìròyìn Náírà ló wà lọ́wọ́ mi. Tí a bá ṣí ìwé ìròyìn Náírà sí ojú ewé kẹta nínú ìwé ìròyìn Náírà ní Náírà ti pariwo, ó ní kí ló ṣẹlẹ̀, kí ló dé tó fi jẹ́ pé dọ́là ó ń tóbi, ó ń gbórí jà wọ́n lọ. Nígbà tá a wá kà àgbádùn ìwé ìròyìn nínú ìwé ìròyìn Náírà tí à ń kà yìí, wọ́n wá jẹ́ kó yé wa wípé o, ẹ jẹ́ ká máa wo náírà wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ rí i pé gbogbo fọ́tò àwọn tá à ń kó sínú owó wa, àwọn tí wọ́n ti jọ́ lọ ń pè ní, àwọn tí wọ́n ti tatẹ́rù ń pa, àwọn tí wọ́n ti kú bí àwọn bàbá wa Muritàlá Muhammed, bí Awólọ́wọ̀, gbogbo àwọn òkú ọ̀hún lásán ń kó sínú owó wa. Kí ló dé? Ẹ jẹ́ á lọ fàlàyé sínú owó wa, ká gbé àwọn èèyàn tó ń ṣe dáadáa lórílẹ̀‐èdè, ká gbé wọn ní owó wa. Fún bí àpẹẹrẹ, tá a bá wo 1,000, a lè fi Akínládé Adékúnlé, ká gbé píkṣọ̀ tiwọn sí 1,000. Tá a bá wo àwọn tó ń ṣe dáadáa, tó ń ṣe dáadáa, ká tún gbé píkṣọ̀ tiwọn náà sínú owó. Ẹ wo, ẹ jẹ́ á kó gbogbo àwòrán àwọn òkú, ká kó kúrò nínú owó wa. Ó máa mú owó náírà wa, ó máa mú gbèrú sí ni. Àkàgbádùn ìwé ìròyìn dáadáa, inú ìwé ìròyìn Náírà láti rí. Ẹ ṣeun, ẹ kú kàlẹ̀.